To people's opinion, some people are saying he's moving, some are saying he's not moving. Well, Káyọ̀dé.
You see, individualism ni.
But individualism náà, but ó sì ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé àwọn èèyàn ń wò pé, ah, kìíní ò yẹ, ah, ọmọ 65 years.
Your opinion can be different to my own opinion.
Ọmọ sixty five.
The way we see things, but in all
Ramification.
Is I don't think that's why I asked the question: Are we getting it right?
Àárín dáadáa.
We are not getting it right. We are just. I believe that well, one of these days we get to the promised land.
Nǹkan kan tó kàn tiẹ̀ yé mi ní gbogbo ohun tá à ń sọ yìí ni wípé ṣe ara àwọn tán ti dé promised land yẹn, wọ́n go through problems, but bí wọ́n ṣe wá gba problem yẹn tán fi rìn yẹn, oníkàwá náà wàá fara mọ́ problem yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà a máa rìn kọjá. Àwọn ọmọ Ísírẹ́lì tó délẹ̀ lérí, wọ́n kọjá níbi tó pọ̀ gan o.
But one thing ni pé kọ́mọ Israeli tó délẹ̀ lérí, they are very blunt with each other. Ẹni tó jí nǹkan ẹ̀, Ákánì, wọn ló ń dá kinní kan láàmú, sọ̀kò pa.
Ṣùgbọ́n àwa báyà máa fọwọ́ ra wọn lórí.
Gbogbo nǹkan tá à ń ṣe lórílẹ̀‐èdè yìí, ó dìgbà tí èmi àti wọ́n bá jọ gbà, tá a jọ ní àjọṣepọ̀ pé orílẹ̀‐èdè gbúdọ̀ dáa. Aṣòfin lórílẹ̀‐èdè yìí, ṣé gbogbo Nàìjíríà ló fi òun mú ṣá? Ó dáa o, a fẹ́ gbẹ́rù báyìí, ẹnìkan ń gbé, ẹnìkan ń fà á lẹ̀.
Báwo ló ṣe fẹ́ ṣe?
Gbogbo wa gbúdọ̀ rí Nàìjíríà bíi ọmọ bíbí inú wa, bí ara wa, torí kò séèyàn tó máa burúburú àfẹni tó bá wà lórí gbaná tí ó dédé yọ̀bẹ tí ó gúnra rẹ̀.
Tiwa.
Tó bá lẹ́ni tó yọ̀bẹ tó gún ara ẹ̀, dókítà lórúkọ tí ó pè é.
Ó ti.
Ẹ̀yẹn mì pé ẹnìyẹn ò normal. So, tí gbogbo wa bá rí i pé Nàìjíríà yìí ẹran ara mi ni, A bá lò dáadáa.
Ká lò dáadáa. Àádẹ́ ti bẹ̀rẹ̀ láti inú ilé, láti ibi iṣẹ́ wa,
láti primary school, láti primary school.
Okay o.
Ní àwọn advanced country, wọ́n ní there are some things that are vowel language, you don't see it.
You don't just use it, you don't just say it.
Níbi tí ọmọ kékeré bá wà,
Ah, kò lè dá, ah.
Tó bá wá sọ lójú ọmọ kékeré, ó lè gbé ẹ lọ kóòtù sí pé wọ́n kọ́ òun ní School pé ẹ wo nǹkan tó ń sọ lórílẹ̀‐èdè.
Nǹkan tó sọ yẹn ò dáa. Káyọ̀dé, já kúrò ní.
Ibẹ̀ ni pé ká bọ̀wọ̀ fún àsíá orílẹ̀-èdè wa gan, ṣáà bọ̀wọ̀ fún. Ṣó owó orílẹ̀-èdè wa, ṣáà bọ̀wọ̀ fún.
Ibi tá a ti ń run dànù.
Ẹlòmíì àrùn, ẹlòmíì afa safe nínú pọ́ọ̀sì, àrùn báyìí nínú mọ́tò, àrùn báyìí, á kìsì, á ti padà síbẹ̀. Tá a bá dẹ̀ rí owó orílẹ̀-èdè míì, àwa tó Á tó jẹ́jẹ́, a ní hard currency.
Àtúbẹ̀rẹ̀ sí àwa tó. Ṣé tiwa ni wà hard o, soft currency?
Ó soft. Nàìjíríà láti ná 1,000 kọ́lọ̀ méjì tí ò sí ti fi ń ṣe yẹn.
Ayé òde parẹ́.
Ayé parẹ́.
Láti gbà yẹn.
Àrọ́gẹ́d kan.
Okay, we told you earlier that we'll be having a guest, and we're having the NURTW chairman in Ondo State, and also we'll be having one honorable that will be analyzing a lot of things about Nigeria and the youth. Our guests are they are all around. I want us to talk a little bit about NURTW. What do you really know about NURTW? Chronology of NURTW, the roles in nation building. What we can talk about in 1960, Early Transport Association. In the early years after independence, road transport was the main link across Nigerian origin regions. Transport workers were mostly organized in local and regional associations known as Motor Drivers Union, Lorry Owners Union, which led to the foundation for the later becoming the NURTW. This association were key in post-independence mobility and commerce, helping people and goods move freely across a newly independent Nigeria. Coming to 1970s, formation of NURTW. In 1978, the federal government restructured trade union and merged several transport-related groups into National Union of Road Transport Workers, known as NURTW. This gave transport workers a unified national voice for the first time. NURTW quickly became an important grassroots organization, not just for labor rights, but also for local government and political mobilization. Coming to 1980s, grassroots expansion.
NURTW expanded its presence across states and local governments, becoming a powerful grassroots structures. They provided order in motor parks, coordinating interstate travels, and collected levies used for both union welfare and local community development. The union began to act as bridge between government and the people, especially in the urban centers. In 1990s, political reverence and social roles. During the political trauma in 1990, NURTW became a force in political mobilization. Political recognized the union ability to influence masses of ordinary Nigerians. Despite some internal challenges, the union maintained its roles in sustaining public transport during harsh economic conditions. Many local community projects, roads, schools, welfare supports were supported by NURTW as their contributions. Coming to the 20s, the union became more structured with clear leadership at national, state, and local government levels. NURTW invested in community development projects, welfare programs for members, and offered support during crisis, especially during the flood communal clashes. They partnered with government on traffic management, safety campaigns, and revenue collection in minor motor parks. In 2010s, they partners with and bring out about safety advocacy. NURT increasingly engaged in road safety campaigns in collaboration with FRSC, Federal Road Safety Corps. They participated in national dialogues on workers' welfare, transport policies, and even security issues. The union also provided jobs and trainings for thousands of drivers and youths, helping reduce unemployment pressures. NURT has become more institutionalized and recognized as a stakeholders in government. The union continues to be a key player in election, mobilizing at grassroots level, but also in national building conversations about peace, safety, and economic growth. It has faced challenges of internal conflict and reform, but remains a pillar of local commerce, transport regulations, and community solidarity. Today, NURT is not just a driver union, it is a major social political force representing millions of Nigerians whose livelihoods depend on transport. That's few things we need to just tell you about NURTW. And today I'm glad having in the studios the chairman of NURTW in Ondo State, Káyọ̀dé. Bóyá kò bá mi pè wọ́n wọlé.
Alága òdú ni alága kì í ṣàìmọ̀ fólóko.
Torí eléyìí tí mo bá wọn kà yìí gan lásán.
Ó lágbára.
Kò yé yín.
Tire roll.
Driver chop.
Chop alone.
Step aside.
Kò die mọ́.
Kò die mọ́, kò step.
Step aside.
You don't want anybody to die.
Lọ́dọ̀ wa.
Step aside.
Step aside for another person to
For another person to come. So when the tire roll, driver will chop. But when you decided to chop alone,
You will step aside.
But then let us start from that area. Why stepping aside? Why the noise? Nígbà yìí bá ní pé òkè o ti jẹun tán o, ẹ fẹ́ dá nìkan jẹ́ o, ó yá ìwọ náà sún sẹ́gbẹ̀ẹ́, kí ló dé tó wá máa ń fariwo?
Tẹ́lẹ̀ wọ́n máa ní die alone, wọ́n máa lé àlépa, but now we have changed that narrative. So we step that person aside, kó kúrò lórí àga yẹn. Then another person will come in that will bring a new ideas.
Come in.
Can it just be easy to step that person aside?
Yes, it is constitutional.
That's why we
It can be suspended.
And who like you are the state chairman and you decided to chop alone. Who is that person that will step you aside?
The national body, that is the national headquarters in Abuja.
Can you just tell us what you mean by chopping alone?
Chopping alone is if you are a chairman, either in the unit or in the branch or in the state. I think You need to carry your people along. You need to carry your committees along. You cannot just be only a chairman. A tree in the forest cannot make a forest.
Okay, thank you.
You need to carry along people.
Ẹ ṣé bàbá.
Yeah.
Comrade Ademola Odudu, the state chairman, NURTW Ondo State ní chairman àkọ́kọ́ tá a rí tí àwọn èèyàn wò pé, "Ah, ah, ẹni yìí ó
Orí ẹ̀ pé ó farabalẹ̀.
Ó farabalẹ̀ dáadáa." Ẹ jẹ́ ká wò ó.
Gbogbo èèyàn dẹ̀ wá fẹ́ bá Òdùdú ṣe.
Torí wọ́n ní ẹ̀yin union lẹ́ ń dàlú ìrú mọ́ wa lọ́wọ́, pàápàá jùlọ ẹ̀yin union driver àti union epo. Ṣe mọ̀ pé àtepo àti driver ọmọ ìyá ni yín.
Ó wọnú ara wọn.
Wọ́n lẹ́yìn lẹ̀ ń bá wa dàlúrú díẹ̀díẹ̀. Báwo ló ṣe jẹ́ sà?
Àwa ò dàlúrù. Ó lè máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí, but for now kò sí nǹkan tá à ń dàlúrú. Ẹ rí i pé àlàáfíà wà nílùú. Yes, àlàáfíà wà lẹ́gbẹ́ awakọ̀, àlàáfíà wà. Nígbà tí àárín wa gan ò dàrú, tí ò sí wàhálà, tí ò sí ẹjọ́, tí ò sí nǹkan kan, báwo la ṣe máa dàlúrú?
Tá a bá fẹ́ là díẹ̀, kí ló ọgbọ́n wo lẹ dá sí tàlàáfíà fi wà? Ẹ jẹ́ n béèrè ìbéèrè yẹn.
Kò sí ọgbọ́n kan, ọgbọ́n Ọlọ́run ni, Ọlọ́run ni, àtìlẹ́yìn Ọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ náà gbogbo ìgbà tá a bá ti gbé yín wá náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, tí nǹkan bá da, ọlọ́wọ́ Ọlọ́run ni.
Comrade Òdùdú,
No.
Ká tiẹ̀ wá gbọ́ pé a jí láàárọ̀ la àbí kílẹ̀ ní tó ṣú, kí president wa wá polongo pé owó epo ó ti wálẹ̀, ṣé ẹ ṣetán àti mú owó mọ́tò wálẹ̀?
Ó di dandan. Àwa náà ò fẹ́ ìnira fún àwọn ará àwọn èèyàn ìpínlẹ̀ Ondo. Kì í ṣe Ondo nìkan, gbogbo Nàìjíríà kọ́ ká fẹ́ ìnira. Gbogbo wa ló mọ̀ pé ìlú yẹn le díẹ̀, so kò dẹ̀ sẹ́ni tí ò kàn, tí ò bá kàn án lápá òsì, á kàn án lápá ọ̀tún. So àwa tó jẹ́ agbẹ́ awakọ̀, kì í ṣe gbogbo wa ni ló wà nínú family wa tó ń wakọ̀.
Nígbà tí mo ka àwọn nǹkan tí mo kà lẹ́ẹ̀kan, wọ́n á sọ díẹ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn union kéékèèké, nígbà tó wá ṣe wọ́n á dà yín pọ̀, ọkàn yín wá jọ balẹ̀, ẹ wá ń wò ó gbà kíní ẹ̀ jájọ máa bá lọ bá ṣe ń bá lọ. Nínú bẹ́ẹ̀ ṣe sọ wípé ọgbọ́n Ọlọ́run lẹ fi ń tò lẹ́ẹ̀kan láwọn garages wọ̀nyẹn tí ò fi fa wàhálà, torí a ṣe ń bọ̀ lórí bàbàbà mọ́ǹtì yìí tó pé kíní kí ni àwọn tí ẹ̀dìdì ń ṣe, torí àwọn kan ní tọ́gà Òdùdú bá ní mọ́tò mẹ́fà, tí mẹ́fẹ̀ẹ̀fà ò bá load kò sí wọ́n lóun ló jẹ́ kí oníkálukú máa ń wò pé jẹ́ ń jo lórí, jẹ́ ń jo lórí ń bẹ̀.
Òun náà la fi sọ pé shop alone, step aside. Shop alone nìyẹn. Èmi lè fi níwájú Ọlọ́run àti ènìyàn tẹ̀dẹ̀ lè ṣe àwọn ìwà díẹ̀ gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn àti àwọn journalist l'Ondo State lọ́wọ́lọ́wọ́, kémi tún dé àléfà as the state chairman ní NURTW, àwọn state chairman mi máa gbé 15 priority, 20 priority, 10 priority.
Ẹ̀mí ló ń gbogbo mọ́tò tó wà ní.
You see, but láìgbà tí mo ti débẹ̀, I just have two priority in Ondo State.
In Ondo State.
In Ondo State, not one, not only, not one local government. In Ondo State.
Wọ́n lẹ̀ tí yóò tẹ́lẹ̀ kẹ́ tó débẹ̀.
Mi ò yóò, but ebi ò pa mí. Ọlọ́ọ̀dẹ̀ ní yẹ kébi pa mí.
Ó dà, fún àwọn tó kù, gẹ́gẹ́ bí ẹ̀yin chairman tẹ́ ẹ̀dẹ̀ gbé tí àwọn tó kù, báwo lẹ ṣe ṣe náà fún wọn?
Àwọn tó kù náà ni mo ń polongo ẹ̀, mo tún sọ báyìí nínú ìròyìn pé
Àgbáyé lẹ̀ ń sọ̀rọ̀ sí, kì í ṣe Ondo State nìkan o.
Ok o. Àwọn branch chairman, priority kan ti tó fún wọn. Unit chairman, priority kan ti tó fún yín. Kò sí àwọn state officer mi pàápàá, àwọn gbẹ́dọ̀ gbé ju ẹyọ kan, ó pẹ́ ó pọ̀ pa méjì. Èmi olórí gbé méjì, kí ló fẹ́ dé tẹ̀yìn fẹ́ gbé 10?
Kódà tí ẹ bá wo àwọn ìgboro báyìí, ẹ rí wípé ṣàṣà níbi tí ò ti síbi tí driver ti ń dúró gbèrò báyìí. Ẹ kí ló fà á àti pé kí lẹ fẹ́ ṣe sí?
À ń ṣiṣẹ́ lé lórí. Iṣẹ́ kì í ṣiṣẹ́ àwa nìkan.
Tẹ bá wò láti Ìjọmú junction báyìí títí kọjá Cathedral síwájú, ló ti da gáràjì tán. Níbi Ìjọmú gan, béèyàn ń bọ̀ tó fẹ́ ra nǹkan bẹ́ẹ̀, kò rí bí park. Kí lẹ fẹ́ ṣe sí?
Tẹ́ bá wo ojú ọmọ yẹn, old garage níbẹ̀ yẹn, ibi tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ awakọ̀ nìyẹn, tí a ti ń gbèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí ìlú lajú sí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí shift, tá ń lọ sí express, lọ sí Benin garage ní express lọ́hùn.
So àwọn customer tó dẹ̀ ti wà níbẹ̀ yẹn, wọn ò kúrò ńbẹ̀. So ọ̀gá tá a ti bá àwọn Minister of Transport àjọ ṣe meeting, a dẹ̀ lọ wo bẹ̀. Ìkan tá a bá wọn sọ ni pé káwọn mọ́tò má pọ̀ síbẹ̀. Ẹni tí turn bá kàn, tí àwọn kan bá lò l'express, bó jẹ́ mọ́tò kan méjì, ẹ wá síbẹ̀ yẹn, kẹ́ lè gbọ́ àwọn customer wa. Kì í ṣe pé kí wọ́n park mọ́tò kí gbogbo ẹ̀ kó lọ wẹ́rẹ́, no.
Ṣé kò sí pé, ṣé kò sí ọ̀nà wípé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ẹgbẹ́ lápapọ̀, ṣé ẹ lè rò bí pé ilé méjì mẹ́ta ń bẹ̀ yẹn kí á wúwó kára ká sọ da gáràjì bí wọ́n ṣe ń ṣe lẹ́kọ̀ọ́, ká wá fi wáyà sí i, tó bá fẹ́ wọ mọ́tò wọbẹ̀?
Ẹ̀ akálẹ̀ kan.
À ń ṣe àwọn plan yẹn lọ́wọ́ pẹ̀lú àwọn plan tó wà nílẹ̀, ṣùgbọ́n àti rí àyè, torí ẹni tó nílé gan náà ó rí pé ibi tí ilé wà, ibi tí Wọlé kò ní fẹ́ tà.
owó wà ní. Ó dáa, nígbà tí mo ka àwọn nǹkan kan nípa NURTW lẹ́ẹ̀kan, wọ́n ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe ìdánilẹ́kọ̀ọ́, pàápàá jùlọ bí a ṣe ń súnmọ́ bàbà báyìí, tari wípé wọ́n wá ní àwọn kan máa ń bà lé bàbà báyìí gbọ́. Ṣó lóòótọ́ ni wọ́n láwọn alágbára kan ló máa ń lo ìparí ọdún láti ṣe nǹkan tó bá ti wọ́n, láti gbẹ̀jẹ̀, láti cause accident?
Ọlọ́run ló ní agbára, kò sí alágbára kan láyé. Important ni pé gbogbo ohun tó bá da fẹ́ àdúrà, tó bá kún díẹ̀ ká tó ṣe kí ni ó fẹ́ àdúrà.
Ẹ̀ ṣóṣù kan yàtọ̀ sóṣù kan ni?
Kò, mi ò rò pé oṣù kan yàtọ̀ sóṣù kan.
Ẹ̀yin ò rò bẹ́ẹ̀?
Mi ò rò bẹ́ẹ̀.
Ṣé ẹ̀ ń sọ fún àwọn èèyàn yín ṣá?
Mo ń sọ fún wọn. Tá a bá ní accident ń ṣẹlẹ̀, January accident mi ń ṣẹlẹ̀, February ó ṣẹlẹ̀, lóṣù tá a kọjá gan accident, àwọn accident mi ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í ṣe ìpínlẹ̀ wa níbí. Ọlọ́run jẹ́ kárùkù accident l'Ondo State wa níbí. So à ń wo gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri.
Kí wá ní?
Ṣùgbọ́n àwọn èèyàn wa la máa bá, òun ni mo ń bá sọ̀rọ̀, ni mo ń bá wí. Mo dẹ̀ sọ fún wọn last Thursday meeting tí gbogbo Ondo State wà ní mo sọ fún wọn, ẹ bá mọ̀ tó ti débí o, àwọn èèyàn kánjú. Owó tẹ́lòmíì ò lè pa lọ́dún 4 5 tó ti ń wa mọ́tò, owó fẹ́ pa láàárín ọ̀sẹ̀ kan sí 2, torí pé àfihàn aṣọ ọdún, àwọn èèyàn fẹ́ lọ sílé ọdún. It's not possible. Bẹ́ẹ̀ tẹ̀ pawó yẹn gan, ibi tẹ́ bá na sí kò ní nítumọ̀. Yes, because mọ́tò tó ń lò tó fi ń sáré tó ti gbogbo ọkọ̀ náà ń yọnu, wà náwó ẹ̀ síbẹ̀.
Kódà kí wá ní ẹ mọ̀ pé ká sáré lásàpàjúdé kò dáa.
Kódà.
Ká dẹ̀ kó èrò lákòólé kò dáa.
Kódà.
Kí ni ẹ̀yin gẹ́gẹ́ bí ẹgbẹ́ awakọ̀, kí làwọn ìlànà tẹ́ ẹ ní nínú oṣù bàbà báyìí?
sílẹ̀
Kódà àti acquire mo ti acquire one private space wagon kan báyìí, designed for task force. Those are special task force for the NURTW. Wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú àwọn Federal Road Safety Corps. So irú ọ̀bí sí Ondo, wọ́n á lọ síbi kan bẹ̀, níbi tí wọ́n security bá wà, wọ́n á park síbẹ̀ láti máa monitor àwọn èèyàn wa. Wọ́n á lọ sí Sasa area lọ yẹn, wọ́n á máa monitor àwọn èèyàn wa, because ẹgbẹ́ awakọ̀ àpọ̀ oríṣiríṣi wà ló dẹ̀ wà ń bẹ̀. Tá a bá ní gbogbo wa ló máa kà tá à ń ṣe, irọ́ ni. Kọ́nà jẹ́ kí gbogbo wa ká máa kà tá à ń ṣe. Ẹlòmíì àárẹ̀ àsápajúdé ni gbogbo àjẹ́ bá wọn sọ̀rọ̀, but wíwí ò tó gbígbọ́.
Gbígbọ́.
Àdẹ́nbẹ́ lọ́wọ́ kọ́nà jẹ́ kí wọ́n gbọ́, ṣùgbọ́n a rí i pé àyípadà díẹ̀díẹ̀ ti ń jáde yàtọ̀ sí bó ṣe tẹ́lẹ̀.
Ní monitoring tẹ́lẹ̀ fẹ́ monitor ìsà, ṣé kì í ṣe àlépa lẹ fẹ́ ṣe báyìí o? Ṣé kí torí
Ṣé mọ́tò yẹn?
Nígbà tẹ́ ti ra mọ́tò fún wọn, ìjọba dá dúró tí ò dúró,
ṣé ṣe pé kán fi léyàn?
Ah, no, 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 kò sí ẹni tí wọ́n lè dá dúró tí ò ní dúró.
Ẹ tó bá tí ò bá dúró ńkọ́ sà?
Kò á dúró, kò tiẹ̀ sọ́gbọ́n ẹ̀ tí ò bá ti á dúró, ó mọ consequence àìdúró òun yẹn. Ẹ̀ sì bó ní nọ́mbà.
Ṣe fún wọn lófin láti máa lé wọn?
Kò sí lílé nú ẹ̀, kí ló fẹ́ lé wọn fún?
Àwọn èèyàn yín máa ń léyàn.
No, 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 kò ní ìdí lílé.
Kò nídìí lílé.
No.
Ó dáa fún.
This is a union. Tí wọ́n bá rí mọ́tò tó ń bọ̀ pẹ̀lú common flag tí wọ́n wọ̀, tí wọ́n dẹ̀ rí pé nọ́mbà kìíní union, tí wọ́n dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti nawọ́ sókè fún wa ṣe bí lè tí ò bá dúró, ẹ dá kó máa lọ sí Àkúrẹ́, abá union l'Àkúrẹ́ ń bí. Ẹ dá kó máa lọ sí Oǹdó, abá union l'Óǹdó. Bójú Ọ̀rẹ́ ni, abá union lọ́rẹ̀. Bójú Òkìtìpupa ni, kò síbi tó máa dé tí ò ní bá union lọ́hùn.
Ó dà, àwọn tó ń já tíkẹ́ẹ̀tì ní títì, ìgbà kan wà tí ìjọba ò gbà, ṣùgbọ́n a ṣàkíyèsí pé wọ́n ti padà sí títì báyìí. Kì í tún ṣe wọ́n padà sí títì lásán, Àwọn kan wà nú wọn tó bá ti já ticket tán láàárọ̀, wọ́n á tún padà síbẹ̀ lọ́wọ́ ọ̀sán, aláyé, fún mi lówó oúnjẹ mi.
Ọ̀gá fẹ́ jẹun, wọ́n lẹ̀ máa ń jẹun lójú nírọ̀lẹ́ lẹ̀, wọ́n lẹ́dẹ̀ máa ń kó wá sọ́dọ̀ yín.
Wọ́n lẹ̀ máa ń jẹun.
Èmi jẹ
Torí oyin ẹ̀yin rèé láti jọ ń sọ́nsìn.
Bẹ́ẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ nípa ti ticket?
Ohun tó ń ṣẹlẹ̀ nípa No.
Àti pé ọ̀gá fẹ́ jẹun yẹn, ṣé ọ̀gá ò jẹun ni?
Kì í ṣe ọ̀gá tèmi ni ló ní wọ́n sọ pé ó fẹ́ jẹun. Ó lè jẹ́ ọ̀gá wọn ní branch wọn, unit wọn. Ṣé ẹ rí ticket yẹn wà very important. The reason ni pé ticket yẹn ó dàbí tax tí ẹ̀yin òṣìṣẹ́ ìjọba san. So tax fún union nìyẹn, and that is the permit tí a lè fi ṣiṣẹ́ lójúmọ́ nìyẹn, is once in a day. So àwọn ẹlòmíì náà wọ́n máa lo ọgbọ́n láti Láti má jà, láti má indulge.
Má jà. Wọ́n ní tó bá dìrọ̀lẹ́, jáwọ́ mẹ́fà mẹ́fà léèyàn lọ.
You see, So wọn ò ní fẹ́ jẹ, ẹlòmíì á fẹ́ manage ẹ̀. Then àwọn kan wà tó ń jẹ́ òṣìṣẹ́ ìjọba, àwọn míì wà gan, security officer ni wọ́n. Tí wọ́n bá ti wà ní off, wọ́n gbé kabúkabú wọn, unregistered vehicles wọn, wọ́n bẹ̀ sí fi ń ṣiṣẹ́.
Tó yẹ bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì inú ìjọba, òṣìṣẹ́ ìjọba ní ministry ló wà, by 2 o'clock tó bá close níbi iṣẹ́, àbọ̀ sí, kò ní já ticket. Àdẹ̀rí ticket ó jẹ́ ìrànlọ́wọ́ fún union àti fún ìpínlẹ̀ wa.
àtijọba
Ó dáa, kí ni contribution ẹgbẹ́
Fún ìdàgbàsókè.
Jọ.
awakọ̀ sí ìjọba gan? A lè sọ pé ẹgbẹ́ awakọ̀ ló ń ṣe léyìí o.
Contribution wa pọ̀. Ìjọba ràn wá lọ́wọ́. Ṣé mọ̀ pé tẹ́ bá rí nígbà kan, ìjọba wọ́n máa ra mọ́tò mass transit bus, wọ́n rà á fún àwọn ẹgbẹ́ awakọ̀. Ṣé mọ̀ pé ìrànlọ́wọ́ nìyẹn? Then àwa náà gẹ́gẹ́ bí ẹgbẹ́ awakọ̀ tó pọ̀ lóye adẹ̀pọ̀, a ní ìdá ti support ìjọba politically, à ń support wọn.
Bíi kẹ́ ẹ lọ bá wọn gbàpótí ìbò.
No, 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 irú yẹn ò sí mọ́. Síbẹ̀ rí ìbò tá a dì tí a dì tó kọjá, ẹ rí i pé ìbò àlàáfíà ni. Kò síbì kan tó wà recorded pé wọ́n gbé àpótí ìbò. Kò síbì kan tẹ́ gbọ́ pé wọ́n ń jà.
Wọ́n lẹ́yìn náà máa ń lò tẹ́ máa fàdá lálẹ́ rárá, tẹ́ everybody máa sáwọ́ gbó sí gbogbo ẹ̀.
Irú ọ̀sẹ̀lẹ̀, ẹ rí i pé ìjọba ọmọlúwàbí ló wà níta yìí tí ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́, ìjọba àlàáfíà ni.
Ẹ kí lẹ̀yin, when government is contributing to your scheme?
Kí lẹ́yìn wá ń contribute padà?
We know the area we are contributing to the to the government.
Ẹ já gbọ́ Area àtẹ̀tí ó dà.
Ah, ṣe ìjọba.
Government wey dey buy motor for you, wey dey carry motor for you, government go wan do meeting, dem go call una there.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
How do you reciprocate to the.
Ah, òun náà ni mo sọ yìí, we are citizens of this country, and at the same time, ohun tí ìjọba bá ń ṣe, ó wà nínú constitution wa.
Pé ẹ gbọ́dọ̀
The number one primary assignment tó wà nínú constitution wa ni pé the government of the day in individual states, ibi tí a bá wà in various states, we must give them maximum support and be loyal to them.
Ẹ tàbí tá.
Kí ni constitution yín sọ nípa bí ẹ ṣe ń fìyàn sípò?
Bàbá àti fìyàn sípò ní constitution wa is through election. Election náà lèmi bá débẹ̀.
Ẹ ti campaign, àwọn èèyàn adẹ́wà dìbò fún yín.
Yes.
Ṣé ó máa lóye oṣù? Ó máa lóye ọjọ́ tẹ̀ máa fi campaign àbí?
At least Yes, you a máa kọ́kọ́ appoint, wọ́n máa kọ́kọ́ appoint you as the caretaker committee.
Kí ni tenure tó ní kálukú máa ń lò?
Then anybody, oore ọ̀fẹ́ wà fẹ́nikẹ́ni tó bá fẹ́ gbà pòtí pé èmi ló fẹ́ di substantial chairman.
Wà lọ ra ticket yẹn.
Wọ́n kò tiẹ̀ ní tí ra ticket, wọ́n á ti bẹ̀rẹ̀ àwọn primary assignment yẹn by campaigning, so convincing your people, addressing them, talking to them, and àwọn agenda bó ṣe máa ṣe, àwọn iṣẹ́ tó fẹ́ ṣe, bó ṣe máa kọ́ mẹ́gbẹ́ máa wá ṣe gbogbo ẹ̀. Then wàá go into screenings.
Ẹ má
Through screenings yẹn, wọ́n lè jẹ́ àwọn kan.
Ẹ nínú screening yẹn o, kí lá máa ń sábà wò? Torí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ṣé bí mo ṣe wà báyìí, mo lè wá join NURTW kí n dẹ̀ gbapò tí ṣé ó ṣeé ṣe?
Ó ṣeé ṣe if you are a member, if you are a member of that NURTW, there are conditions.
Union. Ṣó lọ́dún tí mo gbọ́dọ̀ ti lò ń bẹ́ẹ̀?
Yes, at least wàá ní driving license.
Ìyẹn alákọ̀ọ́kọ́.
Ìyẹn number one.
Number one.
Then Wàá níbi park, ibi park ibi tó register sí tó ti ń ṣiṣẹ́.
Load.
O lè tinú ilé ẹ̀ wá pé o fẹ́ wá ṣe chairman, it's not possible.
Torí mo ń wò pé bóyá tí n bá retire báyìí, bóyá mo lè wá ṣe NURTW. Ṣé irú yẹn?
Wàá kọ́kọ́ wàá ní license, wàá fi license ẹ̀ hàn, then wàá wà nínú park kan, wàá máa ṣiṣẹ́, wàá load, wàá já ticket, you must be a financial member of that union.
Tẹ bá wo ayé òde òní báyìí, kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta pọ̀, obìnrin ń wà á. Ṣé iṣẹ́ yín, kí lẹ ṣe? Ṣé constitution yín ló gbobìnrin láàyè ni?
Yes.
Àbí kí lẹ ṣe rí sí obìnrin tó yẹ kó ṣe bẹ̀ ńlé kó tọ́jú ọmọ?
No, really. Really, it's a rí pé it's part of the progressive ideas of this government and tẹ bá wo, kò sí nǹkan tó ṣe tóbìnrin ò yẹ kó máa wa transport náà. It's a professional job.
Náà pàwọ́ gan la wà careful jù gan.
Obìnrin ṣe doctor, ọkùnrin ṣe doctor. Ọkùnrin ṣe surgeon, obìnrin ṣe surgeon.
Ọkùnrin ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, obìnrin ṣe sọ̀rọ̀.
Ọkùnrin ṣe lawyer, obìnrin ṣe lawyer. Ọkùnrin ṣe governor, obìnrin ṣe governor.
Ọkùnrin náà gbúdọ̀ wakọ̀ kóbìnrin wà.
You see, so there's nothing bad tí tóbìnrin bá wakọ̀, tọkùnrin wakọ̀, even though with that measure, á jẹ́ kí sanity wọnú ẹgbẹ́ yẹn.
Comrade Òdùdú, tá a bá ní kí ẹ analyse pé ó ké o nínú ìjọba yìí àti NURTW, kí ni àríwísí yín? Ká tó ní ká tó yọ.
Nínú ìjọba àti
Ìjọba yìí àti union yín, báwo ni ẹ ṣe wà?
Ah, ìjọba yìí pẹ̀lú àwọn NURTW, mi ò lè sọ, ọ̀kan ni wá.
Ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, bàbá sí ọmọ ni, ọmọ sí bàbá.
Ó dà fún bàbá yìí, torí àti fẹ́ máa yọ̀ǹda yín lórí ètò lónìí, kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn yín àtàwa tá à ń wọ, ṣé mo pa àwa tá à ń wọnú mọ́tò àtàwọn drivers wa, torí nígbà míì tá a bá bá wọn sọ̀rọ̀, wọn á ní, "Ah, madam, àjẹ́ ni yín ni, ẹ dúró sí kinní kan," ìtìmọ̀ orúkọ bẹ́ẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ti driver nìkan lẹ.
MTN Mega Billion Promo is here. Dial *900# and recharge 100 naira or more before 5 p.m. and you could be a millionaire. At 7 p.m., all cash prizes will be paid directly into your Momo account. Dial *900#. Start recharging now and stand a chance to win big in the MTN Mega Billion Promo.
Ní ẹ̀yìn lè ra kan fún wa adẹ́kọ̀ọ́rúkọ
A dẹ̀ ń support lójú.
Ẹ support.
Support bí.
Bẹ́ẹ̀ni, thank you very much for coming back. Ah, ẹ lè polówó ọjà lọ́dọ̀ wa ní gbogbo ìgbà. Ẹ dákun.
A ti ń fọn rere ẹ ti pẹ́.
Ẹ bá wa polówó ọjà. Comrade Òdùdú, tí wọ́n jẹ́ ẹni àkọ́kọ́ ní NURTW ní ìpínlẹ̀ Ondo, àwọn la gbé wá lórí ètò lónìí. Bá ṣe wo bàbàbà wọn láwọn náà ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn ọmọ wọn, àti wọn ní àwọn náà dẹ̀ tún kọbi ara láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò ó dáa, ó dáa o. Gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni ọ̀rọ̀ yín lórí Nàìjíríà at 65?
Ah, yes, ẹ ṣé. Ọpẹ́ la máa dá fún Ọlọ́run pé ó sojú ẹ̀mí gbogbo wa. Àwọn kan ti kú on this cause, ṣùgbọ́n ó sojú ẹ̀mí àwa àjẹjẹ́ àwọn gẹ́gẹ́ bí àwọn tó wà nínú ipò ọ̀bẹ aláṣẹ ní ìpínlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, precisely Ondo State. Ìmọ̀ràn tí mo sọ fún àwọn èèyàn ni pé ká sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Nàìjíríà àti ìpínlẹ̀ Ondo, ká sowọ́pọ̀ pẹ̀lú wọn fún ìtẹ̀síwájú rere. A rí pé a ní ìlú ò rọgbọ, ìlú ò rọgbọ. Kì í ṣe ìjọba tó wà níta ní ìlú ò ti rọgbọ, àti wà inú ẹ̀ tipẹ́. Lẹ́yìn tí nǹkan bá bàjẹ́, wọ́n tẹ̀yàn bá fẹ́ tún ṣe, ó máa ń lera díẹ̀ láti tún ṣe, cause especially àwọn èèyàn dúdú, àwọn ní farabalẹ̀, àwọn ní farabalẹ̀ pé ká lè tún kíní ṣe. Èmi rọ àwọn èèyàn wa ká farabalẹ̀, ká gbà láfíà láàyè, ká sọ́pọ̀ pẹ̀lú ìjọba ti Nàìjíríà àti ti ìpínlẹ̀ Ondo fún àtúnṣe tó dáa. A dẹ̀ tún rọ àwọn aláṣẹ wa pàápàá kí Ọlọ́run kó fún wọn ní agbára àti ọgbọ́n láti fi tún ìlú náà ṣe. Gbogbo ìnira tó wà ní ìlú, Ní orí ètò kankan lágbára Ọlọ́run, Ọlọ́run á sọ di ẹ̀rọ.
Àmín o.
Àmín.
So a rọ àwọn ìjọba wa pé wọ́n kú oríire o fún independence, 65th independence Nàìjíríà tó sojú ẹ̀mí gbogbo wa.
Ṣé tá a bá wá rí awakọ̀ tí ò ṣe dáadáa, ṣé ó ní bá a ṣe lè bọ́rọ̀ dọ́dọ̀ yìí?
Ah, nọ́mbà mi wà, ó wà níbí.
Ẹ tún bá wa pè é o, torí àwọn míì ló tún wò wá lénìí. Ẹ jẹ́ ká tún tún pè pé à nǹkan tá a bá rẹ́ni tó jẹ́ pé ó ṣe yánmọ́yánmọ́, bóyá ó níbi tá a lè.
Awakọ̀ míì ń wa mọ́tò lọ lọ lóṣù ó má ṣu.
Wọ́n ti pè mí lè ní mo ṣe ń bọ̀ lórí wá sí program sí, wọ́n ti pè mí sí pé.
Ẹ dẹ̀ ń gbé ìpè.
Wọ́n gbé, wọ́n ní wọ́n wé bíi kan láti Èkó pé wọ́n charge òun ní owó kan, èlò ₦3,000. Ó ní wọ́n drop ẹ̀ lánàá. Òun lọ gbé ní wọ́n ní owó wà lọ́wọ́ storekeeper. Ó ní dé ọ̀dọ̀ storekeeper, ní kí òun tún san ₦500 fún tó ń fi keep ẹ̀. Mo dẹ̀ ní kó gbé fóònù fún wọn. Driver tó gbé wá tó gbé sí storekeeper yẹn, nínú charges ẹ̀ ló máa sanwó yẹn. Wọ́n release ẹrù yẹn fún wọ́n, dẹ̀ release ẹ̀ instantly.
Ah, ah, there is sanity. That means pé nǹkan ń lọ déédéé ní.
Ọ̀dà fún wa nọ́mbà tá a lè pè torí àkémọ̀.
Gbogbo ètò. 070.
070.
31.
31.
29.
29.
11.
11.
74.
74. Ẹ Comrade Òdòdó, a sì máa pè yín wá tó bá ṣe díẹ̀ sí lórí ọ̀rọ̀ security, torí kò sí bọ́n ṣe ṣe, àtàwọn tó wà nínú igbó, àtàwọn tí wọ́n ń gbé lọ, wọ́n ní ẹ̀yin lẹ máa ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ń da gbogbo ẹ̀rú mọ́ wa lọ, torí láìsí driver.
Wọ́n tó bá kidnap èèyàn gan, ẹ̀yin lẹ
Driver náà ni ó tún fi kó wọn lọ.
Ẹ ṣe àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tá a máa sọ náà nìyẹn. Tí bá ti dé, kì í sọ̀rọ̀ àwọn dírẹ́bà nìkan lẹ máa máa.
Driver náà lẹ́yìn náà.
Ẹ mọ́ mọ́.
Ìṣe a máa lọ bèèrè lọ́wọ́
Security
Ibi tí dírẹ́bà ti ṣe dáadáa, ẹ̀yin ẹ máa
Ká máa ṣíwé kan bẹ̀.
So kì í ti ibi tí a ti ṣe dáadáa nìkan. But we allow that constructive criticizing. So ó dáa fún àtúnṣe náà ni. So ibi tó bá kù sí lára ẹni kọ̀ọ̀kan, àwọn drivers wọ́n máa ṣe àwọn àtúnṣe. Ní the security, the government of the day, wọ́n mọ̀, even though the security agencies throughout the whole Ondo State, they are aware of our much support that we are supporting them.
Tẹ́ ẹ bá sọ báyìí, báwo la ṣe fẹ́ mọ̀?
Ẹ no, ẹ ti béèrè bẹ̀ yẹn gbà tẹ́ bá ká àkókò yẹn àti at least àríkè nọ́mbà táwa ti tí àti táwa ti arrest ní park tó méjì mẹ́ta ní ìfọ́n and you see, so wọn a dey hand over wọn sí fún àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn civil defence. Àárí ẹ̀yàn tá a mú ní tó wá gbé wébì sí mọ́tò ní Adó Park lọ sí Adó, tí ó yẹ pé Barrister paste tó wà inú ẹ̀, and we inú gàrí ló dì sí, and we be able to detect it, and we call the director of SS, the commissioner of police, and they were all be arrested.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin driver. A kì í ṣe pé àmọ́ wípé
A jẹ́ pé lóòótọ́ náà ẹ ti gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Wọ́n ràn lù lọ́wọ́ yìí.
Ẹ ràn lù lọ́wọ́ àti rí àyípadà. Ẹ ó dáa tí a bá wá rí nínú àwọn tẹ́ ẹ mú bẹ́ẹ̀ yẹn, tí bóyá irú ẹni tó kó bọ̀ yẹn, ṣe bẹ́ẹ̀ bá ti kó fáwọn ọlọ́pàá náà, ẹ padà sí gáràjì yìí nìyẹn ẹ ní.
Nílé lọ.
Well, you know, that is our duty. Iṣẹ́ wa, kì í ṣàwa ló máa investigate. We are not police. So a ò lè ṣiṣẹ́ investigator pẹ̀lú iṣẹ́ wa. But kátàrí pé ó lè kó ṣe àkóbá mọ́ sí àárín wa, àbí tó lè kó bá wa, àbí tó lè kó bá àwọn aráàlú, tó lè fi wàhálà sílẹ̀ tí ò ní sí àlàáfíà nílùú, táwa bá rí, á tètè sọ fún àwọn agbófinró pé ìka báyìí la máa rí o.
Jọ̀wọ́ ẹ̀sìn. Ó dá o.
Jẹ́ wá rí license yín gbà dáadáa.
Àwọn ọmọ kan gbégbó láìpẹ́, bọ́n ṣe rí instantly, mo ní kí wọ́n get wọn yóò nínú park, wọn jẹ́ kí wọ́n lọ. Mo jẹ́ pé àwọn NDLEA immediately they rush there.
Yeah, that's a good innovation.
See? Wọ́n kó àwọn ọmọ kan facial trafficking Ado Benin Park, wọ́n lọ sí Abuja. So if under age, it's not lè mọ̀ pé the controller immigration, and then there's some situation, they get them arrested. So we are doing our work.
You are working. Ó ní akéde.
Sọ̀tọ̀ mórí mi wú.
Ó dá a tó yọ̀ǹda yín lónìí torí àkókò wa, kí ni ẹ fẹ́ bá àwọn èèyàn yín sọ?
Àwọn èèyàn wa, ẹjọ́ mo rọ̀ yín o, táàmù òjò ní táàmù ọdún dẹ̀ ti súnmọ́ tó ń pè ní ember month, eré àsápojúdé, ẹ kíyèsára. Táyà yín, one hand táyà not good. Àwọn brake yín, ẹ tún ṣe. Trafficator yín, brake light yín, full light yín, please make sure everything is being serviced so that fún àlàáfíà àti ààbò fún àwọn tá à ń kó Àwọn táwọn gbé àwọn customers wa àti ẹ̀yin fún ara yín, gbogbo wa ló ní ìyàwó tá lọ́mọ sílé, so káwọn ọmọ wa ká lè ká sọdún ayọ̀, àwọn ìyàwó wa ká sọdún ayọ̀, àlàáfíà kó wà nínú ìpínlẹ̀ Ondo. Àwọn èèyàn wa tó lọ rajà kán lè kọjá wọn wá, kán tà, kán jèrè, kẹ́lẹ̀ máa fi charges pa wọ́n. Ẹ jẹ́ ká máa ṣàánú ara wa, ká máa wò ó. Ìlú le, ìlú le, ẹ má jẹ́ káwa náà fọwọ́ sí láti le. Ẹ jẹ́ ká wá bó ṣe máa dẹ̀rọ̀ lágbára Ọlọ́run, gbogbo á dẹ̀rọ̀ fún wa o. Gbogbo ẹni tó dẹ̀ gbé hire purchase, ẹ má fi sáré àsápajúdé kẹ́ lè sanwó ẹ̀ pé kó lè jẹ́ èrè fún yín. Tẹ́ bá lọ sáré sáré tẹ́ lù ẹni àti dílà bá gbà á, kò ní dáwó yín padà o. So gbogbo ẹni kẹrù máa ń ṣe yín o, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Kẹ́ẹ̀dẹ̀ gbàláfíà láàyè o. Ẹ má jẹ́ kí àwọn tó lè da ìlú rú wọ́n lò yín o. Ẹ sọ papọ̀ pẹ̀lú ìjọba tó wà níta o. Ìjọba Lucky Orímisàn Ayédàtiwa, ẹ yá sọ pọ̀ pẹ̀lú ìjọba yẹn o. Ìjọba tí ò tí ì pósù 6 sóṣù 7, ẹ jẹ́ ká sọ pọ̀ pẹ̀lú ẹ̀. Ọdún 4 tá a bá lò ká tó lọ́dún míì lágbára Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín.
Ẹ ṣé o, up national.
Up national.
Progress, tire road.
Driver shop.
Chop alone.
Go away, step aside.
Thank you very much for coming on the show today. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Thank you.